Ah, àṣírí ti tú o, àṣemáṣe lògùn mọ́mọ́. Bàbá Tee náà ti tú àṣírí ìyàwó Làǹdẹ̀. Ó ní lóòótọ́ ni o, mo bá Dára sùn, àjọṣe doggy, ṣùgbọ́n mi ò mọ̀ pé ìyàwó Làǹdẹ̀ ni. Lẹ́yìn wákàtí 2 tèmi àti ẹ̀ bára wa sùn tán ni mo tó mọ̀ pé ìyàwó Làǹdẹ̀ ni o. Ẹ wò ó, tẹ́ ẹ bá ti róbìnrin, ẹ máa sá fún wọn. Obìnrin lèṣù, obìnrin nìkà, obìnrin gangan lọ̀dàlẹ̀. Bàbá Tee ní wọ́n dẹ páńpẹ́ abo fún mi, mo dẹ̀ kó sí i. Ọlọ́run má jẹ́ ọwọ́ ayé ó tẹ̀ wá. Ó ní Mary Gold tó jẹ́ ọ̀rẹ́ Dára, tó tún jẹ́ máníjà Làǹdẹ̀, òun ló set me up o. Ha! Ẹ wò ó nínú fọ́nrán yìí, ẹ gbọ́ wìrìwìrì wìrìwìrì àṣírí lẹ máa gbọ́. Tójú bá kojú ètí àrí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Bàbá Tee náà ti sọ látòkè títí délẹ̀ bó ṣe bá Dára sùn, ìyàwó Làǹdẹ̀. Ìyàwó Làǹdẹ̀ náà jáde síta, òun náà sọ bó ṣe bá òun sùn. Ẹ wá rí Mary Gold, òun náà sọ títí ẹ, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá lẹ máa gbọ́ nínú fọ́nrán yìí. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ̀ ń darapọ̀ mọ́ mi lórí ìkànnì yìí, ẹ dákun, ẹ bá mi click lórí subscribe button, ẹ bá mi share, kẹ́ ẹ bá mi pín kó délé kó lọ fà dáadáa. Ẹ wo, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ o, àkàrà ti tú sépo pátápátá. Bàbá Tee tó ń lérí léka, tó ń fọ́nbù wípé òun máa charge ìjọba Làǹdẹ̀ sí kóòtù ni pé kó provide evidence níbi tóun ti ń bá ìyàwó ẹ̀ sùn. Àṣé bàbá tí ò mọ̀ pé Làǹdẹ̀ ní evidence, ó ní fídíò níbi tóun ti ń bá ìyàwó ẹ̀ sùn o. Torí pé Mary Gold tó mastermind pé kí bàbá Tee bá ìyàwó Làǹdẹ̀ sùn, ó record wọn nígbà tí wọ́n ń bára wọn sùn lọ́wọ́. Bàbá tí ò dẹ̀ mọ̀, òun jáde síta, òun fọ́nbù, ó ń lérí léka wípé tí ìjọba Làǹdẹ̀ bá ní proof, kó jáde, tí ò bá proof ẹ̀, òun máa charge ẹ̀ sẹ́wọ̀n. Ṣùgbọ́n ó lágbára pọ̀ nígbà tí bàbá Tee tí ó fi mọ̀ wípé ó ní proof ẹ̀ lọ́wọ́ o, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ó ti mú bàbá Tee lọ́wọ́ lẹ́sẹ̀ o, kò síbi tó fẹ́ lọ mọ́, ló bá kúkú sọ bọ́rọ̀ ṣe jẹ́. Ẹ wò ó, ẹ gbádùn fídíò yìí gan látòkè délẹ̀. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá Tee náà.
Ṣe ti understand? Ọmọ ọ̀sìn kọ́ só yẹ kí mi wà ń bẹ̀.
Ẹ máa gbọ́ o.
Ẹ bọ̀ tó kó àlè náà gbà tí Mary.
Yes, wọ́n ti mú mi already, mo ti wà ń bẹ̀.
Of course, ọkọ àlè náà tí ọtí dẹ̀ ti wà, tó ti wà ń bẹ̀.
So mo ti wà ń bẹ̀, kò sí nǹkan tí mo fẹ́ ṣe. So wọ́n dẹ̀ ṣe truth or dare, truth or dare, truth or dare. So bí Marigold ṣe sọ pé òun díẹ̀ kí ló ń pè Dára pé kí bàbá tí fún ní doggy quickie. Yes na.
Ìmọ̀ mẹ́wàá ń ṣẹlẹ̀.
Pé kí n fún ní quickie, ṣe understand?
Ṣé Dára náà ti bọ́ra sílẹ̀ ni àbí kò tí ì bọ́ra sílẹ̀?
Ìyàwó ilé
No, kò bọ́ra sílẹ̀. Dára ò bọ́ra sílẹ̀, èmi gan ò bọ́ra sílẹ̀ ń bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
That means pé ó later bọ́ra sílẹ̀ tán dẹ̀ bára wọn sùn dáadáa. Ok.
So wá ní
Mary nìkan ló wà ń ta.
So Mary wá ní òun díẹ̀ mi kí n ṣe quickie pẹ̀lú Dára, ẹ understand? So mo mú condom
Nǹkan tó ń sọ yìí, Làǹdẹ̀ ni wọ́n Mary record gbogbo ẹ̀ from A to Z tó wà lọ́wọ́ òun.
Mi ò purọ́ fún yín náà. Ṣé bó ti wọnú ilé mi, òun ló wá record.
Kí ló tó fi
Ẹ máa gbọ́ sẹ́, ṣe bóun ló wá record mi nulẹ̀? Ah, ṣe bóun ni mo ń sọ yìí.
Set up ni. Same Mary tó jẹ́ ọ̀rẹ́ ìyàwó Làǹdẹ̀, òun náà ló manage Làǹdẹ̀ o, òun náà ló mú ìyàwó Làǹdẹ̀ lọ sọ́dọ̀ bàbá Tee, òun náà ló tún record wọn. Ṣe rí pé set up ni? Let's go.
So Mary wá ní òun díẹ̀ mi àti Dára pé kí n fún Dára ní doggy quickie.
Mary Gold náà sọ̀rọ̀, ẹ jẹ́ ká gbọ́ ohun tóun náà wí.
Bàbá tí yẹn, ọmọ yìí, òun ló tí ibi tí téèyàn sí Ọlọ́run wà bẹ́ẹ̀ tí bàbá tí yẹn ọ̀rọ̀ tí yẹn sọ ni èèyàn ò lè pọkùnrin lóko bó kó dẹ̀ máa wò ó, ìyá ọgbà, èèyàn ò lè pọ́.
Bàbá tí ìlókòbó ni.
Ẹ ó ní pé ẹ̀dẹ̀ ṣe bí àṣẹ ń ṣọkùnrin ni, ẹ̀yin nìkan ẹ wà láàrin àwọn obìnrin méjì, ẹ̀dẹ̀ ṣe bí mo tún wá ń sọ pé dára ẹ mọ̀ mo máa mi mo pé tá bá ti wà
Wọ́n rò pé èmi ló yẹ kí n máa ṣe nǹkan tó ń ṣe, ìwọ ló tún ṣe.
tó bá ti wà ń ta, mo máa ń rí package, á jẹ́ kí n mọ̀ pé mi òun ò ṣe rí package sẹ́, kí n má rí package òun. Kí ni mo tún wá fẹ́ ṣe? Bàbá tí yẹn, ọmọ yìí, òun ló tí
Abẹ́ ìrójú ayé, àgbọ̀nsẹ́ oyin sẹ́, síbẹ̀síbẹ̀ ojú olóko ló wú kàǹdùkàǹdù yìí. Bàbá tí ń sọ wípé lóòótọ́ lòun bá Dára sùn, òun fún ní quickie doggy tó dáa, àmọ́ òun ò mọ̀ wípé ìyàwó Làǹdẹ̀ ni o. After 2 hours tóun bá Dára sùn tán lòun tó mọ̀ wípé ìyàwó Làǹdẹ̀ ni. Mary Gold ló dẹ̀ tán Dára wá sílé òde náà. Ìyàwó Làǹdẹ̀ ní pé Bàbá Tee ò bóun sùn.
OGB, you are welcome.
Lóòótọ́ ni pé àwọn ṣe truth or dare, àmọ́ nígbà tí òun dẹ̀ Baba Tee wípé kó fóun ní quickie, kó fóun ní doggy, tí Baba Tee wá mú condom láti fóun ní quickie and doggy, òun sọ pé Baba Tee ò lè fóun ní doggy, òun kàn máa jókòó lé ní jókòó lé kíni.
OGB of the universe. That's the two big celebrities in town right now.
Wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé jókòó léṣo Baba Tee ni? Ó ní rárá o, òun kàn jókòó sórí ẹsẹ̀ Baba Tee lásán ni. Ṣé ẹ ti mọ̀ wípé tí wọ́n bá bá kinní nídìí àtìláàwí gan pàápàá, òkú àgbàdo òun yóò gbé? Ṣé kí n má tàn yín, imí kínkín létí àwo gbẹ̀gìrì, ẹni kànúnù ká máa jẹun lọ. Ṣé tójú bá kò ń bẹ̀, ṣọ́kùn kò ń bẹ̀ ni? Baba Tee ti bẹ̀jọba Làǹdẹ̀, ó níjọba Làǹdẹ̀, má bínú, mi ìbáyàwó ẹ̀ sùn, Dára ni mo bá sùn, mi ò mọ̀ pé ìyàwó ẹ̀ ni. Ẹ gbọ́ báwo. Gist Entertainment TV, ẹ má ṣe méní ṣe méjì, ẹ máa bá mi tètè click lórí subscribe button, kẹ́ ẹ dẹ̀ like, kẹ́ share. Fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ returning subscribers wa àti new subscribers wa, a mà kí yín o, ẹ ṣeun gan, ẹ ṣeun ṣeun ṣeun, ẹ sì ní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé o, ẹ má gbàgbé, ẹ máa click ẹ, kẹ́ ẹ máa like ẹ, ẹ wá drop comment yín sábẹ́ comment section fídíò yẹn. Tó bá jẹ́ yín ni, kí lẹ́ ṣe?
Alleged by Lande sleeping with his wife and having an affair with her. I've never met Lande's wife all my life, never spoken together. I don't even know what she looks like. Not until mid last year when Mary Gold called me that she's coming to have a business discussion with me in regards of MC job, because I'm a stand-up comedian as well. "Hello, Baba Tee. I'm somewhere in your estate. Sorry, can I come see you around in regards of the launching of my movie?" And I said, "Okay, you can." And Mary Gold actually came. Surprisingly to me, she barged me with a total stranger that I do not know. And I said, "Why do you have to come to my house bringing a stranger without my consent? This is not done. I don't welcome strangers in my house." And Mary Gold said, that girl is a content creator and upcoming artist. Her name is Dara. That was how she introduced the girl to me. And they came in. Mary Gold, she demanded for drinks and food. And I said, "You can actually sit in my kitchen," because my kitchen has a dining. And they were preparing food. All of a sudden, Mary Gold insisted that she wanted to do truth or dare. I am not an alcoholic person. Why truth or dare? Do you want to get me drunk? What are you doing? She insisted. I said, "You can be doing it." She said, "I have to be involved." I said, "Well, if you want to do your truth or dare, well, I can actually pay myself out with money." And the truth or dare was going, she was doing the truth or dare within Dara, the content creator, myself, and Mary Gold. In a short while, I went out to check something in the car, and I was coming back to my apartment. I overheard Mary Gold saying, "Ó dà pé Baba Tee ti mọ̀." I wouldn't know what they were saying, "Ó dà pé Baba Tee ti mọ̀." I barged in my apartment that, "Kí ni Baba Tee mọ̀? I want to know. Tell me what Baba Tee." It took me a while before she could confess to me. And Mary Gold told me that she's Lande's wife. I was like, "Wow, she's Lande's wife. Why can't you introduce her to me as Lande's wife? Why introducing her to me as Dara, the content creator?" And she said she wouldn't want me to know that she's Lande's wife, and she and the Dara too doesn't want me to know that she's the Lande's wife. I said, "What's my own business? You can't bring a junior colleague's wife to my apartment. It is not done anywhere." And she said the reason why they are not trying to let me know is because they know that I'm close to Kemi T. And Kemi T will tell Ijesha. Ijesha will give it to the... I said, "There is nothing is hidden. If you know you do not tell your husband where you're going to, or probably you guys are working, going to where you do not inform anybody. It's not you bringing a junior colleague's wife to my apartment without my knowledge, blindfolding me." About 5 months, she called me that, "Ẹgbọ́n Baba Tee, ìjọ tí wá sílé yín yẹn, ṣe bá mi sùn, ṣé anything ṣẹlẹ̀?" I was like, "What to say? Ẹ ṣe bí connection Qatar kan tí mo." I just cut her off. I knew something was not right. So the next thing I saw was Lande coming on my timeline. Each time I post my nugget, he comments bad kini kan, ẹ̀yin wèrè, ẹ̀yin all those. I thought it was a joke. I deleted most of the messages. And he kept on, kept on disturbing my timeline, and I blocked him. I don't know Lande. I've never seen Lande before than once in my life. I was like, "Okay, let me investigate this matter properly because I don't want to cross carpet." The only person I can actually inform about this whole scenario is Kemi T. Luckily for me, when I got to location, I met Kemi T. I've not even tendered the issue. Kemi T actually confronted me that ṣé ń fẹ́ ìyàwó Lande ni, ṣé ń date ìyàwó Lande? Mo ní, "What, ìyàwó Lande, how?" And I explained what happened. I don't know Ìyàwó Lande from anywhere. It was the same Mary Gold that blindfolded me and brought a stranger to me. It was the same Mary Gold that masterminded Truth or Dare. So I was shocked. I knew something is going on. And the next thing, I told Kemity, yes, I was there too. I told them. Maybe they thought I'm trying to frame up what does not happen. And the next, I found Lande coming out. Bàbá tí wọ́n ti block mi ní kíní block mi lójú ayé. I was like, is this chase clouting? Ẹ̀yin aláyé bàjẹ́, ẹ̀yin àgbà òṣè, ẹ̀yin tá a yé bàjẹ́, ẹ̀yin àgbà òṣè, ẹ̀yin tá a máa dọ̀bálẹ̀ fún ní industry. I was shocked. Tẹ́ ẹ̀ máa ń dọ̀bálẹ̀ fún industry. I only saw Lande once in my life, and that was like 5 years ago, to set me up to assassinate my character. And from there, everybody start coming. Dobo dobo, e dey knack, knack, e dey do all this. Is the different things that I can't even imagine on my timeline. Different things that never happened. Assassinating my character both left and right on social media. I was shocked. And I'm coming out to say I did not sleep with Lande's wife. I don't know Lande's wife. That was what happened. Putting this to you, Lande, I need all the evidence levied against me, or else I am going to take this up legally. I'm sure we have a lot of elders in the industry. Everybody kept quiet. No one should call me because I'm starting right now and I'm not going to stop. I have to see to the end of this because I am not like that. I am a guy that works. I don't show my life. I keep my stills to myself. Whoever that has have encountered with me, they will know what I'm saying. This is not a damage control. This is the battle line has been drawn. I'm not going to fight you on social media, but go back to them. Explain to them. Present the evidence. If not, I will charge you to court. Then let's go. I'm going to charge you for defaming my character, defamation of character. You coming on, slandering me up and down. I'm not going to take this for a joke anymore. And you mentioned the 21 people sleeping with your wife, which I'm inclusive according to your allegation. I actually want you to do something. You have to get the names of the rest 19 and do proper documentation in your choice of police station and present it to the world that you have done that. We don't need to know them. That's none of my business. But why am I asking you to do this? In case anything happens to you, God forbid, nothing bad will ever happen to you in the mighty name of Allah. But if anything happens to you, we will know the police station to go to get other people inclusive with those people that you have mentioned. I am not going to take this as a joke. Present the evidence to the world where I am sleeping with your wife and having affairs with your wife. And without the evidence, stop slandering my image. I have worked for over 20 years before you came to in this industry. Have you ever seen me on social media trying to do this? But you slandered my name. You assassinated my character. Òrìṣà àtàgé máa dá fún gbogbo yín tẹ́ wà nídìí ọ̀rọ̀ burúkú yìí. A lot of people told me that I shouldn't come out to defend myself. Wọ́n ṣèkà fún ẹ, wọ́n ní kó calm down. Má dá wọn lóhùn. Àwọn kọ́ ló feel pains ẹ̀. Tó bá ṣe wù mí ni máa ṣèdájọ́ wọn. Ire. Those are part of my knowledge. Ìkà ìkà nìkan máa jẹ́. Ẹ̀yin ìkà ọ̀bàyéjẹ́, ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà ènìyàn. Baba T that you don't know. To those people that are coming up, tó ní ẹ̀ mọ̀ mọ̀ Baba T kò sí nǹkan tó lè ṣe sí báyẹn, kò ní wọlé ẹ kìíní kan. You want people to be attacking me. So fẹ́ kọ́ máa tẹ̀sí jáàsì lọ́ra mi ni. Ló ṣe sọ pé tó bá ṣe kan sí mi kò ní wọlé. You slandering my name that you don't know me, you don't know anything about me, just for the gram. Ó ti ṣì sọ, because I'm going to arrest you for defamation of character. Má worry, wọ́n máa wá ẹ̀kọ́, wọ́n ti ń wá ẹ báyìí. You said èmi àti ìyàwó ìyá Làǹdẹ̀ yẹn lájọ plan nígbà kidnap yẹn, Baba T dẹ̀ máa dá owó yẹn padà. Ó ti ṣì sọ. You guys should do proper proper thing or else I'm going to take this legally. I swear by my father and mother's grave. Ẹ mọ bí ṣe débi, ẹ mọ̀rin àjò mi, gbogbo aṣọ kọ́ là ń sá lóhùn, ẹ ti ṣiṣẹ́.